Guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can always get notified whenever I post a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you so much, guys, for joining me once again today. My name is Arewa, like you all know. I welcome you to Susu Media Court with Moi. Thank you so much for joining me once again today. Don't forget to follow our two other channels, History with Arewa and Intimacy with Arewa. And also, for any advert support or donation towards the channel or for any other cause, don't hesitate to contact me. My contact is going to be down below in the description box, and I'm also going to leave it lying around in the comment section area. And also, thank you so much, guys, for always coming down here. Thank you for your love. Thank you for your support. Thank you for all the reach out. I'm really, really grateful to every single one of you. If you are new, welcome. I hope you stay. And for the return fans, thank you for stopping by once again today. Let's move on. On today's episode of SMC with Mua, ẹ jẹ́ ká ṣe àwọn amẹ̀bọ tó serious gidi gan. Sir Shina Peters, come in here. It is so sad. Our Nollywood and Slay Queen actress Mide Martins has kept quiet since all these raised conversations about our brother, that is Damilare Shina Peters, the 19 years old boy that is a product of an affair between the late Nollywood actress Funmi Martins and Sir Shina Peters. Funmi Martins died shortly after having the baby. Now, it was gathered that the boy has been abandoned by Mide and her husband, Iyen Afeez Owo, who was also Funmi Martins' aide, and even Bishop Shina Peters, who hasn't contributed anything to this boy's welfare. It is so, so sad. The boy is living with his uncle. Now, we spoke to the uncle, or even though the uncle was careful to not to say things. It is really said that Mide abandoned our brother. They abandoned that boy. Damilare said the last time he saw the celebrated Nollywood actress Mide Martins was 6 years ago during his grandma's burial. His grandma's burial. She allegedly blocked him on WhatsApp because, according to her, Damilare's wahala is too much. This is your blood brother dropping out of school and begging for school fees on social media. We are all donating money for him. Now, some of my fans reach out, as in maybe ká donate owó fún, even me, mo fẹ́ fún ní owó, ká donate owó fún. Bóyá kí n drop account sí ìsàlẹ̀, or you can reach out to me if you want to contribute something to him, and then I will gather everything together and then give it to him. Sango ni wọ́n ń gbé lọ́dọ̀ uncle ẹ̀ tó ń gbé yẹn, or màá gba account ẹ̀, gbogbo owó tí n bá ti gather, tá a bá ti dájọ́, I will send it to him. See, if you are interested in donating something to this boy, Damilare, a 19 years old, ìyá òkùnkùn sí ní ayé mọ́, ọmọ òkú ọ̀run. Kò dáa o. It is so, so sad. Ó sad gan ni. Mide Martins just abandoned her brother, and these celebrities will be the one on social media doing giveaway, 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 giveaway. Your brother, your blood brother, your blood brother dropped out of school. Your blood brother dropped out of school. Oh, sad. Even the husband of Mide Martins, you are a aide, one of the workers of the late Funmi Martins before you married her daughter. This is her son that she had just after having that boy, she died. Ṣe bọ́ ọ̀gá ẹ̀ ni? Ọmọọṣẹ́ Fúnmi Martins ní Afeez, ìyẹn ọkọ Mide Martins tó wá later fẹ́ ọmọ ọ̀gá ìgbà tí ọ̀gá ẹ̀ ti ṣaláìsí. Ọmọ tí ọ̀gá ẹ̀ bí gbẹ̀yìn, òun lọmọ tá a máa ń sọ yìí. Tíyàwó ẹ̀ Mide ò bá tiẹ̀ dá sọ́mọ yẹn, mi ò fìpò yẹ kí bọ̀dá wa mi ẹ̀ Afeez náà kọ́ má tún dá sí ọmọ yẹn.
Kò yá kẹ́ má ti dá sí i. In fact, nígbà tí ìyá ọmọ yẹn gbà tí Fúnmi kú, wọ́n ṣe fíìmù kan tí wọ́n feature ọmọ yẹn nínú fíìmù yẹn. Ṣebí Mide náà ara wọn ló sọ pé wọ́n fẹ́ fowó yẹn gather owó láti fi tọ́jú baby ọmọ yẹn ni. But no, nothing. He was abandoned. Wọ́n kàn fẹ́ ọmọ yẹn polówó, wọ́n fi make owó ń gbà yẹn ni. All of them abandoned him. Tí Mide Martins bá tẹ̀ máa, tí ó bá tẹ̀ yà sí ọmọ àbúrò ẹ̀, ó lè máa rò pé bàbá ẹ̀ wà láàyè. Tòótọ́ dẹ̀ ni, bàbá ẹ̀ wà láàyè, but ó jẹ́ kí Mide náà mọ̀ pé bàbá ẹ̀ tó wà láàyè, bàbá yẹn, he has been known to be that kind of a man. Sir Shina Peters, ọmọ tó wọn kàn bímọ kiri ni. Gbogbo àwọn tó dẹ̀ bímọ fún, gbogbo wọn ni wọ́n tọ́jú ọmọ. Abímọ máwò ni Sir Shina Peters. I'm sorry to say, abímọ máwò ni. Ìyàwó wọn gan ńkọ́, Sammy Peters. Madam Shina Peters' wife, ìyẹn Sammy Peters, your husband does not take care of all his kids, and then you stay with him. I mean, don't you guys talk, like, don't you talk to him? This is not just about Damilare. Most of àwọn èèyàn tó ń sọ̀rọ̀, this man is known to be like that. I don't understand. Don't you talk to your husband? All his children, no one is taking care of. Abiola Madewa ṣàdédé màlá tó wá rí gbọ́ pé tí wọ́n ń sọ ní ibì kan, a rí gbọ́ pé ìyẹn bọ̀bọ́ yìí tí wọ́n ń pè ní Kìkì Bákàrè is an actor too. Ipe ìyẹn Kìkì Bákàrè yìí o, òun gan-an ó ń jẹṣẹ́ àǹtí Mide Martins. They say this guy, ìyẹn Kìkì Bákàrè, is one of the actors. They say e dey chop the work of ìyẹn àǹtí Mide Martins. Abẹ́rẹ́ get as e be. Going on again, we come still hear another one o. They say this lady, this other lady wey dey with Mide Martins for this picture, Zanzi. Mide Martins advertise for her. She sells all these ready-made gowns like this, like she's wearing. They say this lady o, ìyẹn Zanzi o, they say Mide Martins husband, ìyẹn Bọ̀dá Ọ̀kọlà, that Bọ̀dá Ọ̀kọlà gan ó tún jẹṣẹ́ ìyẹn Zanzi tó jẹ́ ọ̀rẹ́ Mide Martins tó ń polówó aṣọ fún un. Hey! We are still in February 2021 o. This kind gbòsgbòs just dey happen. Abẹ́rẹ́ pé ó get as báyìí. Kí la ti wà nínú ọdún tuntun tá a ṣe wọ̀ báyìí, tá a dẹ̀ ti wà rí nínú mú báyìí o? Kí ló dé, ẹ̀yin ayé? Wọ́n ní bọ̀dá Ọ̀kọlà, ìyẹn ọkọ àǹtí Mide Martins, wọ́n ní òun gan oúnjẹ iṣẹ́ ìyẹn Zanzi tí ìyàwó rẹ̀ ń polówó aṣọ fún. Bọ̀bọ̀ Kíkì Bákàrè yìí náà, òun náà ń ṣe fíìmù ni, òun náà ń polówó aṣọ tí ọkùnrin fún ìyẹn Zanzi yìí náà. Òun lè ṣe rí fọ́tò òun àti àǹtí Mide Martins together ní tẹ̀wọ̀n yìí o. Wọ́n ní Kíkì oúnjẹ iṣẹ́ àǹtí Mide, ibi tí yẹn ti ń busy pẹ̀lú àǹtí Mide, bọ̀dá Ọ̀kọlà ọkọ àǹtí Mide, òun gan busy pẹ̀lú Zanzi fúnra ẹ̀. Bá a ṣe rí gbọ́ nìyẹn o. Òun la ní àjù fún yín o. As I was told ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Let's move on. At least ó yẹ kí ẹ lè bá ọkọ yín sọ̀rọ̀. Now àwọn èèyàn sọ pé ó yẹ kí everybody máa drag bàbá ẹ̀, kí wọ́n máa drag Mide. Now the only reason tí Mide ṣe tí yàn ń drag Mide ni wípé Mide grant interview tó ń sọ wípé òun tọ́jú ọmọ yìí náà. Ó grant interview tó ní òun tọ́jú ọmọ yìí. She should not have granted and, I mean, saying that she takes care of the boy. Meanwhile, the boy, ṣe gbọ́n kan tọmọ yẹn sọ, ṣe gbọ́n ọmọ yẹn ti ṣe interview 6 years ago, òun ló rí. Clarence Peters was single-handedly brought up by Clarion Chukwura. Shina Peters came into his life when he became the number one video director in Nigeria then. Àwọn èèyàn sọ pé he has always been a deadbeat father. Now, tí Dámiláre bá wá make ẹ̀ tán, ṣé gbà yẹn wá ní bàbá SSSSP máa wá bọ́ta, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa bẹ̀rẹ̀ pé a má bínú ọmọ mi, kinní kan kinní kan. Wọ́n ní bí wọ́n ṣe fún ó fún Clarence Chukwura lóyún, ó gbé ìyá Fúnmi Martins náà, ó fún oníyẹn náà lóyún, ó gbé ìyá Tóyin Làwánì.
Ìyá Tóní Lawani too have a child for Sir Shina Peters. Èmi wàá mọ̀ nǹkan tí Sir Shina Peters ṣe wá ń ṣàkí gbogbo wọn nígbà yẹn, tí gbogbo wọn kàn tiẹ̀ ń tẹ́ punani fún wọn just anyhow. Kò yé mi o, kò yé mi o. But at the end of the day, if you are interested in giving this boy something, you can reach out to me. I will probably drop an account down there. Anything tẹ́ bá ní, ká gather it together, ká dẹ̀ try láti reach out sí ọmọ náà, ká wá wo nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ tó bá dọ̀là, tí ó bá make ẹ̀, tó bá jẹ́ èèyàn tán, bóyá èmi làwọn sister ẹ̀ tó gbàgbé ẹ̀ tó exist níbì kankan, àbí kẹ̀dẹ̀ ìyẹn bàbá wa lọ́hùn náà máa wá dìde wípé ọmọ àwọn ni. Àwọn wo ló tiẹ̀ fún Sir Shina Peters gan ní tí wọ́n appoint wọn ní apostle bishop tí wọ́n gbé fún wọn? Ó dà pé nínú Kérúbù, ó dà pé Kérúbù and bóyá church ìyẹn Madam Esther Ajayi dẹ̀ ni, I don't know. But wọ́n fún àwọn tó tiẹ̀ appoint àwọn èèyàn ní bishop, apostle yìí, ṣé ìyẹn ò wá ní pé ṣé is it not time we even talk about that now? Because the thing is kind of getting somehow. But honestly, Damilare needs, we need to get up and help this boy. Ìyẹ́ ò sí láyé mọ́, ó ti dọmọ òrukàn. Bàbá wà láyé bẹ́ẹ̀ ni ò sí ẹbí ara ẹ̀gbọ́n ẹ̀ tó jẹ́ ọmọ ìyá ẹ̀gán tún ṣe kíni. Wọ́n dẹ̀ máa ń sọ pé ó mú okùn ọmọ ìyá gùn gan. Èmi máa ń feel pé bond tó máa wà láàrin ọmọ ìyá, ó máa ń deep ju bond tó máa wà láàrin ọmọ bàbá. So bí n pé ọmọ ìyá ẹ̀ tó jẹ́ pé ọmọ yìí ni àbígbẹ̀yìn ìyá ẹ̀, bí ìyá ẹ̀ ṣe bí ọmọ yìí, òun ni ìyá ẹ̀ fàyè sílẹ̀. Èmi ò feel pé ó yẹ kí Mide Martins kókò gbàgbé ọmọ yẹn bẹ́ẹ̀ o. Kí uncle ọkọ Mide Martins tó tún jẹ́ aide ìyá ìyẹn Fúnmi Martins kó tún ṣe kíni náà, kó tún máa wà involved nínú growing up ọmọ yìí. He's 19 years, 19 years. Well, at the end of the day, bàbá ẹ̀ wà láyé. So tá bá tẹ̀ ní ká drag Mide Martins náà, á drag bàbá ẹ̀ náà mọ́ ni, á drag bàbá ẹ̀ náà mọ́ ni. Tóyìn Lawani mother took care of her own child. Clarion Chukwura took care of his own child. When that one son became the number one music director in Nigeria, that is when Shina Peters came back and started begging, appearing everywhere to be display òun ni bàbá, òun ni bàbá, òun ni. In fact, some people are saying that Damilare should even change his name from Peters. Of what use? Anyway, bá a ṣe rí gbọ́ nìyẹn o. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Àbẹ́rẹ́ pé nǹkan ṣẹlẹ̀ nínú industry báyìí, something is happening ni o. Bá a ṣe rí gbọ́ lèmi ṣe sọ yẹn o. Ẹ já tẹ̀síwájú. Let's move on. Mo lérò wípé gbogbo wa la mọ̀, we all know who Oyin Ẹlẹ́bùúbọn, the daughter of the famous ìyẹn bàbá wa Ẹlẹ́bùúbọn. Then we all know who Lateef Adedeji is, and then we all know who Bimbo also is. Now, according to the amebo tí ó wọlé sí wa wípé ìyẹn Lateef wo, a gbọ́ wípé òun gan ló ní ọmọ tí ó wà lọ́wọ́ ìyẹn Oyin Ẹlẹ́bùúbọn, is dating Oyin Ẹlẹ́bùúbọn. She's an actress. That is, Oyin is an actress and she's the daughter of that legend Baba Yemi Elebuibon. You all know who Baba Yemi Elebuibon is. I think he's the Araba of Osogbo. Yes, of Osogbo at the moment. Yes, what be? Yeah. Now, Mr. Lateef ìyẹn Adedimeji is doing the working of ìyẹn Oyin Ẹlẹ́bùúbọn. Nígbà tó wá yá, wọ́n ní ó náà kí ẹ̀ níbẹ̀lẹ̀, ó wá ṣe kí ni, ó kò jó olè pé kó níṣó ní US, kó lọ bímọ sí US. Ever since tí Oyin ti lọ US báyìí, Oyin ò padà wá sí Nàìjíríà. In fact, wọ́n ní ó affect career ẹ̀ náà. Ìyẹn lọ bẹ́ẹ̀. Bọ̀dá Lateef tún mú lọ, ó tún move on to the next person ni o. Ló bá tún move on to ìyẹn lady tí wọ́n pè nìyẹn Bímpé, tẹ̀jọ́ máa ń rí fọ́tò wọn up and down. Tó jẹ́ wípé ó ń fẹ́ Mide, ó ń fẹ́ ìyẹn Bímbọ́ yẹn, ó tún fẹ́ ọmọ girl kan tó jẹ́ pé girl yẹn gan fẹ́ para ẹ̀ sí ní ọrùn nígbà tó ní pé òun ò ṣe mọ́. Ẹ wo girl náà. Tó wá jẹ́ wípé bọ̀dá ó wá wà pẹ̀lú Bímpé, wọn ló break up pẹ̀lú oríṣiríṣi girlfriend tí ó ní. Ó ṣàkàjọ́lù tìyẹn Oyin sí ìyẹn lamẹ́ríkà lọ́hùn pé kíyẹn kan tiẹ̀ wà ń bẹ̀ náà.
Obedient, wọ́n tẹ̀ ní obedient wife ní ìyẹn Oyin Ẹlẹ́bùúbọn, obedient wife. But tó bá bèèrè, tí yẹn bá béèrè pé báwo ni gẹ́ẹ̀ Bímbọ́ ìṣe jẹ́, Bímpé ìṣe jẹ́, á ní, "We are just friends, we are just friends, we advertise the clothes together." Gbogbo wedding tẹ́ ń rí yẹn, wọ́n ní we are just friends, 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 friends náà ni ó ń pè fún ìyẹn Oyin Ẹlẹ́bùúbọn. Ìyẹn dẹ̀ máa ṣe kí ni, ó máa ń gbọ́rọ̀ sí ọkọ lẹ́nu gẹ́gẹ́ bá a ṣe gbọ́. Tó wá jẹ́ wípé Bímbọ́ yẹn á máa pepper, á máa post picture Lateef all the time. Wọ́n ní wípé to the extent pé ìyẹn Oyin was losing it and was depressed at a point in time, but Bímpé will always continue to be posting ìyẹn Lateef up and down to pepper her and all the remaining competitors in the whole game of ìyẹn Lateef Adedimeji. Nǹkan ṣẹlẹ̀ nínú industry yẹn, ó lágbára. At the end of the day nísìnyí o, ìyẹn wọ́n tẹ̀ wá ní ìyẹn Bímpé yẹn ń tiẹ̀ o. Bímpé yẹn believe pé Lateef ò lẹ́ anybody o. Wọ́n ní Bímpé gan lóyún fún Lateef, tó jẹ́ pé ó yọ oyún fún Lateef. Lateef ní kò tí ì tó time, ó yọ oyún. Wọ́n ní ilé ẹ̀gàn ló ń gbé, òun ló ń bọ́ Lateef, òun ni ọwọ́ ẹ̀ jí sí owó, torí pé òun gan, wọ́n ní Bímpé yẹn gan tún jẹṣẹ́ ọ̀gá corporate picture. Ẹ ṣáà mọ̀ ọ̀gá corporate picture, òun náà tún jẹṣẹ́ ọ̀gá corporate picture lẹ́yìn Lateef. Lateef náà ń jẹṣẹ́ ọmọ ti bí, ó tún kàjọ́lù Oyin Ẹlẹ́bùúbọn sí Amẹ́ríkà ń bẹ́ẹ̀. Ó ṣà ń sọ fún gbogbo wọn pé Bímpé ọ̀rẹ́ òun ni. Ó ń deny Bímpé everywhere. Bímpé mọ̀ pé ó ń deny òun o. Bímpé náà ń jẹṣẹ́ ọ̀gá corporate picture lẹ́yìn. Ó lóyún, Lateef ní ó lọ ṣẹ́yún, ó lọ ṣẹ́ nítorí ó yé yín bẹ́ẹ̀ yẹn. Gbogbo ọ̀rọ̀ yẹn ó ṣàrí yánpọnyánrin. The whole thing just get iṣu atayanyan. But nǹkan tó bá ibi tèmi fẹ́ wá mú yán bẹ́ẹ̀ nísìnyí wípé ẹ ẹ Oyin Ẹlẹ́bùúbọn came out. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń gba àwọn Fúlàní àbókí fún security, come and hear what Oyin says. Apart from she coming out to debunk the news that she's not dating Lateef, that is not even that one, a máa treat yẹn later. Ó yé yín. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó sọ yẹn náà. Ìyẹn gangan point tí mo fẹ́ ní ká mú jáde nínú ọ̀rọ̀ yẹn nìyẹn.
Me at the police station at that time. Ó máa ń wá sí police station yẹn. Àwọn náà ní case kan. Àwọn people yìí, they are another landlady tí wọ́n attack, wọ́n pa, wọ́n ṣá wẹ́lẹ́wẹ́lẹ́ sínú Ghana must go. Woman yẹn wá sí ìlú òyìnbó ni. Kí ló offence ni? Bàbá ọmọ mi yìí, bàbá ọba yìí wá láti Amẹ́ríkà ń gbà yẹn. My gate man saw that my husband and he bought a car for me. Ó wá ṣẹ̀ mí lẹ́sẹ̀ kan, mi tiẹ̀ mọ̀ nǹkan tó ṣe. Ó ṣàlóhùn lọ, mi ó ṣàrí pé mi rí, and he's been doing like that, bí ká wà nílé kó tì wá mọ́lé kó ṣeré lọ. Mo wá dẹ̀ tí ń bá wí. That's how he came with the other Fulani people, and that was how they came and attacked me. It was around 7:30. Unfortunately, Baba Oba was there around. They started asking, "Where's daddy? Where's your money? Where's your gold?" Wọ́n ṣá mi. Èmi ni mo kọ́ mo mọ̀ bí mo yẹ survive. That didn't make the news.
Now, she went on and on and on about it. Ìyẹn gbogbo mo fẹ́ ká tiẹ̀ sọ. Despite the fact that she came out because of the trying to clarify herself that it's a lie o, she's not dating Lateef o, àbí this and that o. Ìyẹn normal way tán ṣe máa ń tẹ bá sọ̀rọ̀ tán máa ṣe bọ́tà láti wá fẹ́ máa discredit blogger. Gbogbo wa la mọ̀ pé orí social media yìí náà ni a wà. Tẹ bá ní à ń parọ́, ẹ má worry, díẹ̀ ló máa kùn. Ṣèbí gbogbo rọ́tẹ̀ ní à ń pa, the end of the day, bẹ́ẹ̀ máa ń confirm ní ìṣùwà náà ni. Ẹ já gbàgbé yẹn ná. Èyí tó wá sọ, ṣe ń gbọ́, tó bá go on, ó go on nínú fídíò yẹn tó ń ṣàlàyé, ó ní he didn't make the news, and I'm wondering, why didn't he make the news? He didn't make the news because I think from her daddy's thinking, she said she lost her brothers some few months before her own situation. So bàbá ẹ̀ kọ́ tẹ ẹ̀ kó má sọ ìwọ odidi ọmọ àràbà kìnnì kan kìnnì kan, àjálù wa ń jálù àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Ọ̀dọ́ ó sọ wípé tí wọ́n bá ní káwọn wá mu òkígbẹ́ àbí káwọn wá ṣe kìnnì kan wò kí ń dá sí daddy òun ò kí ń jẹ gbogbo yẹn. So ó ṣàlàyé yẹn. Àmọ́ ká ní pé ó ti get into the news ni, mi ò mọ̀, irú àwọn kan báyìí ló yẹ kí a máa sọ jáde, káwa Yorùbá tó kùn ká ba lè mọ bá ṣe fẹ́ ṣọ́ ara wa. Ọjọ́ kìíní àná tí mò ń sọ wípé àwa là ń gbà wọn people yìí fún security, ẹni ẹ fẹ́ lé wọn, ẹni wọ́n ní ìwà báyìí, ẹ dẹ̀ lọ sùn lálẹ́, ara yín á balẹ̀, ẹ dẹ̀ ní pẹ́ fi ṣọ́ ní ẹnu géètì yín.
Lè fi Fúlàní ṣọ́ gate. Mo ń sọ nígbà yẹn, àwọn kan pè mí, kò yẹ kó sọ bẹ́ẹ̀, Arẹwà, kò yẹ kó ṣe kinní kan. Ṣé ń gbọ́? Ó sá kúrò ní Nàìjíríà. Ó ní kílẹ̀ ṣe òun. Ó ní gateman òun yìí, Fúlàní yìí, gateman òun yìí, ó ní táwọn bá ń dáná, oúnjẹ tóun bá ń jẹ ló máa ń jẹ. Everywhere tóun bá lọ location gan, òun máa ń gbé dání gbà míì. Oúnjẹ tóun bá sè, àwọn èèyàn pẹ́, àwọn èèyàn máa fẹ́ fi ń dàpárá pé, "Ah, your madam, your wife don come o," kinní kan kinní kan bẹ́ẹ̀ yẹn. Bóyá nítorí bàbá ọba ìyẹn tó pe bàbá ọba, ó yẹ yín, ìyẹn bàbá ọmọ ẹ̀ ló ń pè ní bàbá ọba, ipe bóyá ó dé, pé bóyá ó ń jealous, ìyẹn bí gateman yẹn ń jealous àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn, kò yé mi. But she was good to them. Then why tó ṣe máa wá turn back, ó wá lọ recruit àwọn ẹgbẹ́ ẹ̀, àwọn Fúlàní, àwọn gateman ẹgbẹ́ ẹ̀ ní wọ́n attack madam that was good to you? Ẹni tó wà good sí ẹ, Ọlọ́run ni kò pa á, Ọlọ́run ni kò pa á. Tó ń bẹ̀rẹ̀ sí ní ṣa wẹ́lẹ́wẹ́lẹ́. Irú àwọn kan báyìí ló yẹ kó máa dé news ká máa gbọ́, káwọn tó kùn ká bá lè take notice. Ẹni ẹ fẹ́ lé àwọn people yìí, ẹni wọn ò da, ẹ̀yin lẹ ń gbà wọ́n síṣẹ́, àwọn ni wọ́n ń ṣọ̀kùn ẹ̀mí yín, àwọn lẹ ń kókùn ẹ̀mí yín sí ní ọwọ́ tẹ́ ẹ bá lọ sùn. You feel comfortable. You say these people are not good, you don't want them again, they are this, they are that, they are killing Yoruba. Yet they are your gate man o, they are your security. You go to bed in the night, they will the one that will security your life. You literally carry your life, that is the rope of your life, you drop it in their hands and you go to bed to sleep. You sleep comfortably. Mo ń sọ, ẹ̀yin lẹ ń gbà wọ́n síṣẹ́, ẹ̀yin lẹ need the services wọn, ẹ̀yin lẹ ń jẹ màálùú. Yorùbá mélòó ló fẹ́ ṣe security? Yorùbá ẹgbẹ́ ẹ̀ ló fẹ́ máa ṣí géètì tí géètì fún Yorùbá ẹgbẹ́ ẹ̀? Ẹ̀yin lẹ ń gbà wọ́n síṣẹ́, ẹ̀yin lẹ, despite the fact pé ẹ dáa fún wọn, ẹ wo bí wọ́n ṣe ń sáré gbẹ̀yìn. Eléyìí tó jẹ́ pé ó dáa fún security, like she was good to him o, look at what he did. Ká má wàá sọ pé ìwọ tó jẹ́ pé bóyá bí o máa treat, bóyá ká ní pé bóyá ó máa treat wọn ní ìta, máa sọ pé òkè eléyìí ò máa treat wọn o. Imagine that. Ó wá lọ recruit gbogbo wọn wá, ó bẹ̀rẹ̀ sí ní ṣá wẹ́lẹ́wẹ́lẹ́, ó fi tipá bá ọmọ ẹ̀, àwọn ọmọọṣẹ́ ẹ̀ lò pọ̀. Even though irú àwọn news tó yẹ kó jáde lélẹ́yìí, káwa Yorùbá ká dẹ̀ tètè mọ bí àwa tó kù tán sì ń ṣọ́ ilé wa fún wa, ká ba lè mọ bí a ṣe fẹ́ máa dọ́gbọ́n rán wọn jáde, kó rán lọ síbi tó jìnnà. Tó bá fún wọn ní ilé bí boys quarter ẹ̀ náà sùn sí, tó bá ti rán jáde tó ti lọ jìnnà yẹn, wọ ọbẹ̀ kó lọ check ibẹ̀, bóyá ò ní rádà, ò ní rí ìbọn bẹ̀. Just do that for you to know irú èèyàn tó gbà tó ń ṣọ́ ẹ. Ṣé tó bá fẹ́ pa gbogbo wa tó ṣì gbà wọn náà ní gbà wọn ni kò ní easy fún wọn láti rí gbogbo wa pa tán. Àwọn ló ń gbé nínú igbó wa tá a gbà láàyè, àwọn là ń gbà kan wá ṣọ́ wa, a gbà wọ́n láàyè. Oúnjẹ wọn là ń jẹ, àlùbọ́sà wọn, tòmátò wọn là ń jẹ, màálùú wọn ni à ń jẹ. Màálùú tó tẹ̀yẹ pé wọ́n máa pa wá gan lé e lórí, òun là ń jẹ. We are patronizing them, we are needing them like more than the way they need us. That is why it is so easy for them to just carry us and just do whatever they want to do with us. We need them more. Like we sure we need them more than the way they need us. Ẹ máa rántí o, sense before sentiment.
America through a surprise birthday. We were laughing at that time. A sọ̀rọ̀. Bóyá ká ní mo ti sọ̀rọ̀ ńgbà yẹn, it won't get to this. Ṣé mo nǹkan tó really dùn mí? Because nǹkan tó yẹ ká bọ̀, á bọ̀. Mi plan láti relocate to America o. Do you know why? February 4th, 2018. I was in my house. It was around 7:30 when I
Ẹ má bínú o, network ni o.
I was attacked by my security guy àtàwọn yòókù ẹ̀.
Ìyẹn àwọn Fúlàní aboki.
Tó wá di So-called herdsmen nísìnyí.
Ṣe ń gbọ́?
That didn't make the news. Nobody knew about that. I was almost killed. February 2018. They came to my house, raped my girls, my PA. They were trying to rape me. Wọ́n bẹ̀rẹ̀ sí ní fi àdá ṣá gbogbo ara mi. See,
Ó ń fi gbogbo àpọ̀ yẹn hàn wá.
Look at it. See. And I was pregnant at that time, which I didn't know. Hospital, ìgbà tó ń ṣá mi tí mo wà lọ́spítù ni mo mọ̀ pé mo lóyún. I was depressed. I was sad. Wọ́n ṣá mi. Bẹ́ẹ̀ náà ni mo tún ṣe drive ara mi dé hospital. The police could not help. Everywhere tí n bá lọ, gbogbo èèyàn máa ń jọ wọ́n fẹ́ attack mi lójú mi ni. Mo wá lọ dúró sí hotel daddy mi lóṣogbo. Ibẹ̀ láti máa ń shoot. Ibẹ̀ ni most movies tó bá ń shoot ní Òṣogbo ti máa ń ṣẹlẹ̀. So mo dẹ̀ láwọn iṣẹ́ tí mo ti gbà ń gbà yẹn. Hotel yẹn ni mo wá wà. Because ìgbà tí mo try láti padà lọ́lé mi, àwọn ọlọ́pàá tó tẹ̀lé mi that were supposed to protect me and my PA that was raped, they were still trying to have sex with that girl.
STC 30. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ fún yín, ẹ kú mọ̀ pé mi ò ní gbé nǹkan tí ò bá ti dá mi lójú wá. Ìjó tẹ̀ láìsàn kankan tó wà lágọ̀ọ́ ara ẹ̀? Do you have any health challenge? This is a stem cell therapy that works in 7 days. Wàláì, àgàgà àwa obìnrin tá a ní fertility issue, kó o ra STC 30, kò tiẹ̀ lò fún bí oṣù kan, kó o wá lo, kó o wá ra another one tí wọ́n ń pè ní double root, kó o wá já méjèèjì yẹn together. Wàláì, tí ò bá ṣiṣẹ́, padà kó o wá sọ fún mi sẹ́ẹ̀ lórí ètò yìí náà ni màá ti sọ. Ibi tó dá mi lójú dé lélẹ̀ dánwò lọ́bìrì ọkọ̀ rẹ. STC 30, confam ni, confam ni. Àpá àti wèrè, tó o bá lò ó, tí ò bá ṣiṣẹ́ fún nǹkan tó o lò ó fún, kó o padà kó o wá sọ lórí ètò yìí. You come back and come and talk about it. Ibi tó dá mi lójú dé nìyẹn. STC 30, it works for everything and anything. Àwa tá a bá tiẹ̀ fẹ́ kí àwa tó jẹ́ pé àtẹ̀ ti dàgbà, tá a fẹ́ kí skin wa máa dán níta, you know that natural glowness, it works for it. I'm telling you, it works from inside out. Kò sí nǹkan tó lò fún tí ò ṣiṣẹ́. Very good in fertility, in dealing with fertility issue. Àwa obìnrin, àwa tí tube wa ti block, anything that has to do with fertility, it's superb when it comes to it.
Yeah, Super Life is here to stop that medical condition of yours finally. Be it stroke, cancer, infertility, fibroid, ulcer, asthma, name it. STC 30 got you covered. If your case is not a spiritual problem, my dear, STC 30 is for you. Get two boxes of 55,000 naira. Call the 0067083010. Dial that number now. We deliver anywhere in Nigeria and outside the country. Get yours today. Bye.